Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ìyàwó òun ká. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní ilé-ẹjọ́ tó ní sí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Ó tẹ̀síwájú ní èèyàn burúkú gbáà ni o, ó sì ti fẹ́ sọ òun lẹ́nu, tàbí kò ń sọ pé ó kúkú ti sọ òun lẹ́nu láàrin ẹbí àti ládùúgbò. Irọ́ rẹ̀ ti pọ̀ jù. Nǹkan tí ò ṣẹlẹ̀ ló máa ń sọ fún àwọn ẹbí ẹ̀ nípa òun. Ó máa ń ba òun jẹ́ fún àwọn ẹbí ẹ̀, bẹ́ẹ̀ ló ń ba òun jẹ́ fáwọn ẹbí tara tòun gan fúnra òun. Òun ti ní sùúrù tó, ọmọ mẹ́ta ló bí fóun. Ṣùgbọ́n bí òun ṣe ń gbìyànjú tó lórí bùkátà lé àti tọmọ pẹ̀lú tiẹ̀ náà, bí nǹkan bá ṣẹlẹ̀ nínú ẹbí wọn, òun máa gbìyànjú, ìbàjẹ́ òun náà ló máa pàpà máa ṣí káàkiri. Òun dá lókòwò ọjẹgbarun, ó sì ń sọ fáwọn èèyàn pé òun lòun dára òun lókòwò. Ó máa ní òun lòun sanwó skul àwọn ọmọ. Bẹ́ẹ̀ irọ́ ló ń pa, kí ló ń gbà ń bẹ̀? Ìtí òtó ló ń pe rẹ̀. Àìmọye ìgbà làwọn ẹbí ẹ̀ ti pe òun pé òun fìyà jọmọ àwọn, òun febi pa á. Ó pẹ́ díẹ̀ kí wọ́n tó mọ̀ wípé irọ́ ló ń pa. Lọ́jọ́ tí òun fi àwọn oúnjẹ tóun rà sílé hàn àwọn ẹbí ẹ̀ ni wọ́n ti mọ̀ wípé irọ́ ló máa ń pa mọ́ òun. Gbogbo èèyàn ló máa ń bájà ládùúgbò. Pàpàǹbarì èyí tó ṣe kọjá, àfi bí ẹni tí nǹkan ti ń jẹun lórí ẹ̀. Àgọ́ ọlọ́pàá ni wọ́n mọ̀ ti pè òun, lòun bá lọ yọjú sí wọn lágọ̀ọ́ ọlọ́pàá. Kí ló dé, kí lòun ṣe? Wọ́n níyàwó òun ló wáá fẹjọ́ òun sùn. Kí ló lòun ṣe o? Wọ́n ní human right ni àwọn. Ó lọ sọ pé òun fìyà jẹ òun, òun lu òun, ó fojú àpá hàn àwọn. Ṣé ẹ̀sìn rojú àpá tó fi wọn hàn lágọ̀ọ́ ọlọ́pàá yìí? Ó fi ṣubú nulẹ̀ fúnra ẹ̀ ní o. Ó tún wá ní òun fẹ́ bá ọmọ òun tó ń bí nínú lò pọ̀. Ó mú wáyà kan dání lọ sí àgọ́ ọlọ́pàá. Ó lẹ́gba yẹn lòun fi máa ń dẹ́rù bọmọ tó ń bá fẹ́ bá a lò pọ̀ pẹ̀lú agídí. Ó sọ pé òun kàn fóun lóyún ni nípa ìbálòpọ̀ tipátipá. Ẹ máa wo arábìnrin tí nǹkan jẹun lórí ẹ̀ yìí. Iṣu lọ́kà lòun fẹ́ o. Ọpẹ́lọpẹ́ àti òun kan tóun pè wá ságọ́ ọlọ́pàá. Àwọn ní ẹ lọ kó gbogbo fọ́tò ọjọ́ ìgbéyàwó táwọn ṣe dání, òun fún wọn kọ́kọ́rọ́ ilé tí wọ́n kó wá ságọ́ ọlọ́pàá. Ìyẹn ló jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ irọ́ ni. Ojú wa tì lágọ̀ọ́ ọlọ́pàá. Madam, ṣe bẹ́ẹ̀ ni wọn ò ṣe nǹkan orí yín, ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá yín lò tipátipá ni. Ìwọ ọmọ tíyà rẹ mú dání, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bàbá rẹ fẹ́ bẹ́ẹ̀ lò tipá. Ọmọ ní rárá, kò sí ní tó jọ́. Báwọn ṣe kúrò lágọ̀ọ́ ọlọ́pàá. Nígbà táwọn ọlọ́pàá bù tán, ó wá sílé, ó wá ń bẹ̀bẹ̀. Olúwa mi, òun ò ṣetán láti gba ẹ̀bẹ̀ ẹ̀, kó má lọ pa òun dànù níjọ́ kan pẹ̀lú irọ́ àti ìwà apurọ́mọ́ni tako ni. Ìyàwó náà wà ní kóòtù. Ó ní olúwa mi, ẹ bọ́ òun bẹ ọkọ òun, èṣù ni, àti pé òun ò mọ nǹkan tóun ń ṣe tóun fi wúrúwà bẹ́ẹ̀, òun ò sì mọ nǹkan tó ń ṣe òun, nítorí ọkọ òun ń ṣe dáadáa pẹ̀lú òun. Abọ́kọ̀ ìyàwó kọ̀ jálẹ̀. Ó ní ṣé tó bá pa òun níjọ́ kan, bí yóò ṣe sọ pé iṣẹ́ èṣù náà nìyẹn. Ẹ wò ó, òun ò ṣe mọ́. Ààrẹ kóòtù sọ fún ìyàwó, ó bá sọ̀rọ̀ tó pọ̀. Ó ní ìwà tó ń hù pẹ̀lú ọkọ rẹ̀ yìí kò dáa, ìwà abanilójújẹ́ ni, ìwà tí ò dáa tó ni, nítorí ìwà aláìmoore àti ìwà abanilójújẹ́ yìí ó jẹ́ ohun tó burú jáì nínú ìgbésí ayé ẹ̀dá. Ó sún ìgbẹ́jọ́ sí November 17th. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.